Lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún tuntun yìí ni o, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ló ju àdó ọ̀rọ̀ kan síta o, ló bá di ohun tí ó gbìnàyà táwọn èèyàn sì ti ń faraya lóríṣìíríṣìí. Nínú ọ̀rọ̀ ìkíni fọ́dún tuntun ni Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ti kí gbogbo ọmọ Nàìjíríà kú àmójúbà ọdún o. Nínú ẹ̀ náà ni ọkùnrin ọmọ olówó òdùrú, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Ẹbọra Òwú, ti la bàtólà ọ̀rọ̀ mọ́lẹ̀ tó pariwo tantan fún gbogbo ọmọ Nàìjíríà pé òun ti rí àyànfẹ́ láàrin àwọn tí wọ́n ń kiri ìpolongo ìbò ká. Ó ní kì í ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni òun sọ, bẹ́ẹ̀ lòun kò sọ nípa Àtíkù Abubakar, ẹni tí í ṣe igbákejì ẹ̀ lásìkò tí ó fi ṣe ààrẹ Nàìjíríà. Ó nínú gbogbo àwọn tí ó jáde lásìkò yìí, wọ́n pariwo kiri pé àwọn lè gbọ́kọ́ lọ́wọ́ Ajíroko, tí wọ́n sọ pé àwọn lè gba ìgèrè lọ́wọ́ sédò sédò, tí Nàìjíríà yóò sì tún padà dùn ju omi ẹja lọ. Ó ti ní Peter Obi nìkan ni àràbá ńlá láàrin wọn o, nítorí ẹni tí àlàáfíà rẹ̀ pé dáadáa ni, ọpọlọ ẹ̀ pé, kò máa wí ìwíkúwìí, bẹ́ẹ̀ ni kò máa fi bùrẹ́mọ̀ pé Buratai ní ariwo bá gbàlú o. Táwọn èèyàn Tinubu àti Àtíkù sọ pé àwọn yóò bá Ọbásanjọ́ fà á gidi gan, nítorí bàbá náà yóò gba ìtìjú nígbà tí àwọn èèyàn tí àwọn ń tẹ̀lé bá jáwé olúborí. Ọmọ Ìgbò ìyẹn Peter Obi tó ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party ló ní kí àwọn ọmọ Nàìjíríà ó máa bá lọ. Ó ní ọkùnrin tí ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí ní kí àwọn èèyàn fi ìbò wọn ṣe lóore, nítorí òun nìkan ni ó lè gba Nàìjíríà sílẹ̀ lásìkò yìí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pé gbogbo ohun àmúyẹ dáadáa tó yẹ ní ọkùnrin yìí ní, ọmọlúàbí ni, kì í ṣe pé ó ń ṣòjòjò tàbí ìdàgbàjọlọ ẹni tí ó lè fi ipò ààrẹ Nàìjíríà mú ìlọsíwájú bá tẹrú tọmọ. Ṣá o, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti jáde tán o, wọ́n ti kojú ọ̀rọ̀ sí Ọbásanjọ́, wọ́n gbéná ojú bàbá yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàpèjúwe ohun tí Ọbásanjọ́ sọ yìí nípa bóyá fọwọ́ sí pé Peter Obi nìkan ni kí àwọn èèyàn Nàìjíríà ó tẹ̀lé gẹ́gẹ́ bí òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ìgbésẹ̀ tí kò lè tu orun kankan lára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní bàbá náà kò lẹ́nu nínú ọ̀rọ̀ òṣèlú mọ́ o. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ PDP, àwọn èèyàn Àtíkù pàpà náà sọ tiwọn sí Ọbásanjọ́. Wọ́n ní àsọdànù lásán ní ọ̀rọ̀ tó sọ, àti pé Àtíkù gan ni yóò jáwé olúborí nínú ìbò tí a ó dì lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi kún un pé Ọbásanjọ́ kò lè jáwé olúborí fún Peter Obi ní wọ́ọ̀dù ẹ̀ pàápàá, ká má ti wá sọ gbogbo ìpínlẹ̀ Ògùn tàbí Nàìjíríà lápapọ̀. Wọ́n ní ọ̀rọ̀ bàbá náà dàbí bébà lásán o, tí kò ní kìmí kankan nínú rárá. Fẹ́mi Fani-Káyọ̀dé náà sọ̀rọ̀, ohun tó sì tẹnumọ́ ni pé àsìkò Bọ́lá Tinubu Àkànbí ọmọ olódùdẹ rèé, òun náà ni yóò sì wọlé sọ bí elékùrọ́. Bẹ́ẹ̀ ló fi kún pé bàbá wa ni OBJ ń ṣe, a sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn dáadáa, ṣùgbọ́n Peter Obi tí wọ́n ń tẹ̀lé yìí, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni o, àṣà tí ò ní kán nínú ní pàpà. Ohun tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ rèé tó dá nǹkan sílẹ̀ láàrin àwọn olóṣèlú. Olóṣèlú ńlá kan ní Peter Obi o, ẹni tí ó máa ń gbàmọ̀ràn, tó kọ́ṣẹ́mọṣẹ́, tó sì ní olùbáwí dáadáa nínú òṣèlú ni. Àwọn àmúyẹ yìí ló jẹ́ kí ó tayọ àwọn ẹgbẹ́ ẹ̀, pàápàá àwọn tí wọ́n jọ ń wá ipò ààrẹ Nàìjíríà yìí. Àti pé nǹkan tí Peter Obi tún ní ni pé abẹ́rẹ́ lókun nídìí dáadáa. Ó ní ní gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Bẹ́ẹ̀ ni gbogbo ibi náà ni ó ní olùbáwí sí tí wọ́n lè tètè fa ìjánu ẹ̀ lọ́gọ́ tí ó bá fẹ́ kùnà nínú àwọn ìlérí tí ó ṣe. Láàrin àwọn tí wọ́n jọ ń dupò yìí, ọ̀dọ́ ni o, ẹni tí làákàyè ẹ̀ pé dáadáa ni, tó sì ní àwọn ohun ribiribi tó ti ṣe gẹ́gẹ́ bí oníṣẹ́ àdáni àti gómìnà ní ìpínlẹ̀ Anambra. Àrẹ̀mú ọmọ olówó òdùrú fi kún un pé ọdún 7.5 sẹ́yìn lórílẹ̀‐èdè yìí, nínú àjàgà ńlá ni àwọn ọmọ Nàìjíríà wà o, látàrí ìṣẹ́ àti òṣì tí ìjọba tó wà níta yìí kó bá wọn. Bẹ́ẹ̀ làwọn èèyàn orílẹ̀‐èdè yìí ń ta àtàríta bọ́ sínú kòtò, bọ́ sínú gegele. Bó tilẹ̀ jẹ́ pé àwọn olórí, àwọn aṣáájú ń gbìyànjú síbẹ̀, níṣe ni ìyànjú wọn kò yọ o, ṣùgbọ́n tí àwọn ọmọ Nàìjíríà ń mú mọ̀ràrà nínú ọ̀pọ̀ òṣì àti ìṣẹ́. Tẹ́ ò bá gbàgbé, kì í ṣe Ọbásanjọ́ yìí nìkan ni àgbà Yorùbá tí yóò kọ́ tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí èròǹgbà ẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olórí àwọn Afẹ́nifẹ́re náà ti sọ pé Peter Obi ni àwọn ń bá lọ, ìyẹn olóyè Ayọ̀ Adébánjọ. Ẹnìkan báyìí nínú àwọn kò sì gbọdọ̀ tẹ̀lé ọmọ Àbíbátù Mọ́gàjí, ọmọ Ìgbò ni àwọn ń tẹ̀lé. Ṣá o, ọ̀rọ̀ tí Ayọ̀ Adébánjọ sọ yìí pàpà ti dá rúgùlù sílẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún o, nítorí lójú ẹsẹ̀ ni bàbá Fásọ̀rántì, ẹni tí ó gbé ipò sílẹ̀ fún Ayọ̀ Adébánjọ náà ti jáde o, tó sì sọ pé ti Tinubu ọmọ Àbíbátù Mọ́gàjí gan ni Afẹ́nifẹ́re ń ṣe, àti pé agbára Ayọ̀ Adébánjọ kò ká láti sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tàwọn ọmọ Yorùbá kò ní tẹ̀lé ọmọ tiwọn, ìyẹn tí ṣe ọmọ Àbíbátù Mọ́gàjí. Ju gbogbo ẹ̀ lọ, ariwo tó gbalẹ̀ báyìí ni ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ o, táwọn tó jẹ́ ti PDP àti APC ń sọ ni pé apá Ọbásanjọ́ kò ká rárá láti sọ pé Òbí ẹni tí gbogbo èèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Bọ́lá Ahmed Tinubu ni yóò di ààrẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn PDP náà sọ pé Àtíkù ọmọ Abubakar gan ni yóò di ààrẹ Nàìjíríà lọ́dún 2023 yìí.